This year, next year, no time or never, never.
What? Funke?
Never. Oh yeah, she said January, February, March, April, May, June, July, August, September, October, November. November, December. Lundi au mardi au mercredi, jeudi, vendredi, samedi, dimanche. Leave it. Ọmọ Yorùbá lèmi, mo appreciate the culture mi. Anything you like.
What? Funke? Funke? I want to hear of this.
Like you call me. Orúkọ tó ń kọ́ sọ mi yé. Àwọn tèmi nígboro, wọ́n ní Bàdó kò sí ṣòro. Wọ́n ní kí máa lọ má ṣòro. Bíyà pìlà wa náà sọ̀rọ̀. Ṣé bó wọlé?
I want to hear of this.
Get the money too long, bàbá dey answer. Lórúkọ Abíọ́lá, ó sì máa gbọ́ tèmi. Káṣímáwò. Lórúkọ Abíọ́lá na English you wan chop ni. Ẹ filẹ̀ fún bad bitch, I'm the baddest in the shit. Ó ní kí n sọ English, bí mo lè sọ mo finish. Ah, kí ni English? Ṣo lè define English? Ah, English, èmi lè define English. Èdèkéde, ọ̀rọ̀kọ̀rọ̀, tíyá mi ò gbọ́, tí bàbá gbọ́. Tọ́fì tipátipá kọ́ mi, bèbí yé kanra mọ́ mi. Èdèkéde, ọ̀rọ̀kọ̀rọ̀, tíyá mi ò gbọ́, tí bàbá gbọ́.
Funke? Funke? I want to hear of this.
Tíyá mi ò gbọ́, tí bàbá gbọ́. Tọ́fì tipátipá kọ́ mi, bèbí yé kanra mọ́ mi. Ọmọ yọ̀dí àrà fẹ́ sán, òjò fẹ́ rọ̀. I know you feeling me, àwọn tọ́ etí wọ́n kẹ́ràn. Ah, kú baby, kú baby bamba. Kúlù sọ̀lọ́lọ́ ní tí kìíní ẹ fi tóbi gbangba. Ṣe bó.
I want to hear of this.
You should be ready to lay good foundation early in the